Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Respondents equally cross appeal, but judgment has been delivered in respect of all the appeals before this Court of Appeal this afternoon. We allow all the appeals filed by the governor-elect, Senator Ademola Adeleke. He won his appeal. The PDP as a political party won his appeal. INEC as an appellant before this Court of Appeal won the appeal. So the totality of the appeal presented before the Court of Appeal therein have succeeded, and the court has affirmed that Senator Ademola Adeleke remains the governor of Osun State. We have the right to appeal to the Supreme Court, but as at this afternoon that I'm talking to the press, gentlemen of the press, the position is that Governor Senator Ademola Adeleke remains the valid governor of Osun State until they get to the Supreme Court, and we strongly believe that at the end of the day, we are going to record final and conclusive victory before the Supreme Court. We want to say thank you sincerely for your own contributions in a way that you are discharging the information that is the correct position of the proceedings before the court to the generality of the public. God bless you all. Thank you.
Bayo, King, join you, King. On, are you on? You're on.
Sorry.
Tí ilé-ẹjọ́ dá lè ní ó ní pé wọ́n ní àwọn ò faramọ́ ẹjọ́ tí ilé-ẹjọ́ tribunal tó kọ́kọ́ dá ẹjọ́ yẹn nù, báwọn ò faramọ́ tí ilé-ẹjọ́ yẹn sọ. Nítorí díẹ̀, wọ́n wá sọ wípé wọ́n láwọn ò faramọ́ ẹjọ́ tí ilé-ẹjọ́ àkọ́kọ́ kọ́kọ́ dá. Gẹ́gẹ́ bí a dẹ̀ ṣe mọ̀, ìpele mẹ́ta ilé-ẹjọ́ governorship: láti tribunal, á wá sí appeal, láti appeal, á lọ sí Supreme Court.
Níbo ayé, kí ni ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé báyìí báyìí?
Gẹ́gẹ́ bí lọ́ọ̀yà wa ti ṣe sọ, ṣẹ̀mọ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ dájọ́ ni, a ní láti wo kí ni àwọn nǹkan tí wọ́n sọ, ṣùgbọ́n pẹ̀lú àwọn nǹkan ní tó jẹyọ níbí, pàápàá jùlọ lórí issue wípé túláàsì a gbọ́dọ̀ gbé voters register láti fi prove overvoting, ẹjọ́ yìí nìkan ni tí mo nígbàgbọ́ pé a dé ilé ẹjọ́ gíga tá a lọ sí.
Ẹ ṣe, kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí i?
Ismail.
Lọ sọ àwọn tó wà lọ.
Ọmọdé gbọ́dọ̀ rí ẹfín, àgbà gbọ́dọ̀ rí ẹfín o.
Gómìnà Adémọ́lá Adélékè, congratulations, Ọlọ́run ọba ṣe. Ẹ̀dá ọ̀dà bí Ọlọ́run ọba, ẹ̀dá padà bí Ọlọ́run, ọmọ ẹ̀dá òní ìwájú Adémọ́lá. Wẹ́rẹ́ ni ó máa fẹ́, wẹ́rẹ́ ni ó máa fẹ́, a máa fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Kó máa fẹ́ tẹ́kọ̀ọ́ àlàáfíà fún wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun káàkiri gbogbo Nàìjíríà. Wọ́n ní iṣẹ́ lẹ́lẹ́ ni ó máa fẹ́, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Àsíá ọmọ Adélékè lẹ́lẹ́ ni ó máa fẹ́. Ọkọ̀ títí Démọ́lá ọmọ Adélékè lẹ́lẹ́ ni ó máa fẹ́. Aláìlúwà ló sọ bẹ́ẹ̀, ó ní káàbọ̀ sílẹ̀ o, káàbọ̀ sílẹ̀ o. Démọ́lá káàbọ̀ sílẹ̀ o, káàbọ̀ sílẹ̀ o. Gbọ́dọ̀ Adélékè káàbọ̀ sílẹ̀ o. Ọ̀rẹ́ òrìṣà ní kí ẹ. Káàbọ̀ sílẹ̀ o. Démọ́lá ní Jackson. Káàbọ̀ sílẹ̀ o. Òkè mi ká lè lu ẹ̀jẹ̀. Káàbọ̀ sílẹ̀ o. Olúworí mi lẹ́jẹ̀. Káàbọ̀ sílẹ̀ o. Démọ́lá mi lẹ́jẹ̀. Káàbọ̀ sílẹ̀ o. Tìmì Àgbàlé mi lẹ́jẹ̀ gbọ̀ngàn. Káàbọ̀ sílẹ̀ o. Démọ́lá ọmọ Adélékè. Káàbọ̀ sílẹ̀ o. Ọ̀fẹ́ o, ọkọ, ọ̀fẹ́ o, ọkọ, Démọ́lá, ọ̀fẹ́ o, ọkọ, Ọlọ́run ti ṣe iná. Your Excellency, bó bá ti ń lọ, wọ́n ní ríṣà àti Tìmì Àgbàlé dání. Àìdẹ́ wá sí ìwọ́n dúró ṣinṣinṣinṣin.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.